Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi ní ìrọ̀lẹ́ òní. Ìwọ̀nba ọ̀rọ̀ ni mo kàn fẹ́ sáré bá wa sọ láàrin ìṣẹ́jú 5 sí 3. Kí dẹ̀ ní kókó ọ̀rọ̀ náà? Òun ni wípé ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kí a ja ara wa lógun. Wọ́n ní àṣàsí kì í mú ọjọ́, èdì kì í di bàrà. Iná tí a bá dá sílẹ̀ fún ẹyẹ gúnugún, ẹyẹ mìíràn ni a máa fi ń sun jẹ. Mo gbàládùra fún gbogbo ọkàn tó rí mi gbọ́ ní ìrọ̀lẹ́ yìí, lábẹ́ bó tilẹ̀ òun kó rí, lórúkọ Jésù, ìmọ̀ta kò ní ṣẹlẹ̀ wa lórí. Gbogbo ohun tó lè wù kó máa ṣẹlẹ̀, ẹ má jẹ́ kó discourage wa. Goal kan ṣo la ní. À ń kí ni goal náà? Goal ta ní ni wípé ìṣọ̀kan Yorùbá àti òmìnira Yorùbá. Mo fẹ́ kẹ́ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti rí báyìí, oríṣiríṣi àwọn side distraction ló máa máa ṣẹlẹ̀ tí a ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó affect ara wa. Number one ni ó ní pé ó ṣeé ṣe kára àwọn tó gbé ìgbésẹ̀ láàrin wa, ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ gbé kó kù díẹ̀ káàtó. So tá bá rí ẹni tí ìgbésẹ̀ tó gbé tó bá kù díẹ̀ káàtó, títí wa ni wípé láti pè wọ́n sí àkíyèsí. Títí wa ni wípé káwa play the right role. A ò lè sọ pé torí pé àwọn tó wà láyìíká wa wọ́n ṣe mistake, káwa náà ká máa ṣe mistake. So mo kàn fẹ́ bẹ̀ wá lẹ́bẹ̀ẹ́ kan. Number one, nǹkan tí mo fẹ́ sọ ó pọ̀, ṣùgbọ́n mi ò ní lè sọ tán nísìn. Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bẹ̀ wá ni wípé ẹ jẹ́ kí a remain focus, ká dẹ̀ ní same vision, ká má jẹ́ kí vision wa kó pín yẹ́lẹyẹ̀lẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé OPC, Àgbẹ̀kọ̀yà, Yorùbá Nation, we are now one. Ìbà Gani Adams, Chief Sunday Igboho, a dúpẹ́ pé we are now one. Gbogbo eré tèmi ń sá, gbogbo ariwo tí mò ń pa, òun náà ni wípé ká má gba èṣù láàyè láàrin ara wa. Òun ló fà á tó jẹ́ ká gbé ẹgbẹ́ kan kalẹ̀ tá a pè ní Grassroots Hunters and Farmers Welfare International Organization. Kí ni nǹkan tí ẹgbẹ́ yìí wà fún? Gbogbo ara ti mọ̀ wípé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá jẹ wá lógún and security ó jẹ wá lógún. Security ni the next thing tó yẹ ká máa sáré ẹ̀sìn yìí o. Kì í ṣe pé tèmi ló dáa, tiẹ̀ ò dáa, àbí ká lọ máa bá ọba kan jà, àbí máa bá ìjòyè kan jà. Eré tó yẹ ká ṣáájú for now ò ní security. Báwo la ṣe fẹ́ jẹ́ kí gbogbo security wa kí wọ́n jẹ́ ẹyọ kan? OPC ni o, Àgbẹ̀kọ̀yà ni o, Ọmọ Akin Oòduà ni o, just name them, So Safe ni o, Rescue Alert ni o, gbogbo security ilẹ̀ Yorùbá pátá, even kó jẹ́ army, kó jẹ́ ọlọ́pàá, a ò lè we cannot fight and win in isolation. We need ourselves, we need ourselves. Tó bá gba ti pé ká búra ní ká búra, because enough of ká máa tanra wa jẹ, ká máa pe ogun léra wa lórí, ká máa fa wàhálà sórí ara wa. Kò síbi táwa ń sá lọ o, kò síbi táwa ń sá lọ. Ilé làwa wà. Tẹ́ni anybody bá dẹ̀ dé, tẹ́ni anything bá dé, a máa kí wọn káàbọ̀ náà ni ẹ. But kò yẹ ká ṣe nǹkan tó jẹ́ pé a ní lè defend ara wa ẹ. Kò yẹ ká ṣe nǹkan pé ok, tó bá lè wò kó fọ́, tó bá lè ya kó ya. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan tí ó máa fún wa ní ọ̀rọ̀ sọ lọ́la, ká máa ṣe lónìí. Nǹkan tó máa fún wa ní ọ̀rọ̀ sọ lọ́la, ká máa ṣe lónìí. Gbogbo wa kọ́ la máa sá kúrò Nàìjíríà, gbogbo wa kọ́. Come what may, nǹkan tó ń jẹ́ ọkùnrin ni pé kéèyàn dúró kó face ẹ̀. And nǹkan téèyàn bá máa face, èèyàn gbọ́dọ̀ make sure wípé òun ti hùwà ẹ̀ kalẹ̀. So ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ọ̀rọ̀ kékeré tí mo kàn fẹ́ sọ nírọ̀lẹ́ yìí nìyẹn. Ẹ jẹ́ ká béèrè wa léèrè: iṣẹ́ tó ń ṣe, ọ̀rọ̀ tó ń sọ fún Yorùbá Nation, ṣé tí wọ́n bá pè ẹ́ pé kó wá defend ara ẹ̀, ṣé ojú òní tiẹ̀ tó bá ń ka gbogbo nǹkan tó ṣe fún ẹ pé ó ṣe báyìí, ó ṣe báyìí?
Question tí mo kàn fẹ́ béèrè nìyẹn o. O ṣe báyìí lánàá, o ṣe báyìí lónìí, ṣé o ò ní parọ́? Ṣé o ò ní parọ́? Ọ̀rọ̀ yẹn ni mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wa. Tó bá ṣẹlẹ̀ lẹ́ni pé ó yá, gbogbo àwọn agitator yẹn, ẹ lọ kó wọn. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, ẹ lọ kó wọn. Gbogbo àwọn whatever tó sọ pé wọ́n ń kọrúkọ, wọ́n ṣe, wọ́n monitor lórí social media, wọ́n ṣe. Ok, accepted, wọ́n kọrúkọ, àti gbójú jáde, àti gbójú jáde, wọ́n ti mọ̀ wá, wọ́n ti mọ̀ wá. Ok, now ìwọ bọ́ síbí wá sọ tẹnu ẹ̀. Ṣé ọ̀rọ̀ tó máa sọ, ṣé àdàbí tó bá pè, ṣó máa lè jà? Ó lójú àwọn tó máa ń pe àdàbí tàdàbí máa ń jà o. Àdàbí kì í gbèsè ẹ̀yẹn tó bá ń parọ́. Àdàbí kì í gbèsè ẹ̀yìn tó bá ń ṣàbòsí. Àdàbí kì í dẹ̀ gbè sẹ́yìn tó bá ń dalẹ̀. So ní kókó, màá tún sì padà bá wa sọ̀rọ̀. Mo kàn fẹ́ ká pera wa sí àkíyèsí ni. Ìwà tá a bá máa wù, ọ̀rọ̀ tá a bá máa sọ, iṣẹ́ tá a bá máa ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ ká ṣe débi pé tó bá déwájú, tó bá dẹjọ́, kárí ọ̀rọ̀ sọ. Tá a bá rojọ́, tó bá yé bá lóun máa da ní ìdákúdà, ọba ọ̀run máa tún dá. Àwọn òjíṣẹ́ ọba ọ̀run á tún dá. Ara àwọn òjíṣẹ́ ọba ọ̀run ní Ṣàngó, òní Ògún lákàyè, òní Ọya. Ọ̀tá máa padà fọwọ́ ara wọn ṣera wọn ni. Ṣùgbọ́n nǹkan tá à ń ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí, ǹjẹ́ ìgbésẹ̀ tá à ń gbé ṣó nítumọ̀? Òwe lọ̀rọ̀ mi nírọ̀lẹ́ yìí o, òwe lọ̀rọ̀ mi. Mi ò fẹ́ sọ ju ìwọ̀nba tí mo sọ yìí lọ, màá tún sì padà jáde. Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa, nǹkan tí mò ń ṣe yìí, ṣé mo máa lè defend ẹ̀? Ṣé mo need láti sá lọ? Ṣé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣó wọ́ ti pé ká máa tìtorí ẹ̀ sá káàkiri? Òótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba wa, wọ́n ti gbàyàwó lọ́wọ́ Fúlàní, wọ́n ti gba màálù lọ́wọ́ Fúlàní, wọ́n ti fún Fúlàní nílẹ̀. Ẹnu wọn ti jẹ dòdò, kò lè sòdodo. Ọ̀pọ̀lọpọ̀ ti kó rẹ̀ sí nǹkan tó yẹ kókó rẹ̀ sí, accepted. But ọ̀nà wo ni àwa fẹ́ gbà láti correct kínní? Most of them náà lè wọ́n lè gbàdúrà yìí pé káwọn kú lójijì. Most of them náà lè gbàdúrà yìí pé káwọn wọlẹ̀ lójijì. Wọ́n lè máa ní kò kàn àwọn tí nǹkan burúkú bá ṣe ọmọ ẹlòmíì o, but àwọn fúnra wọn, wọn ò ní fẹ́ kí nǹkan burúkú ṣe wọ́n. Now my question is, wọ́n ti wá bára wọn níbẹ̀, most of them, kì í ṣe gbogbo wọn. Gbogbo ọba kọ́ ló jẹ̀jẹ̀kújẹ, gbogbo ọba dẹ̀ kọ́ ló gbàbọ̀dẹ̀, gbogbo ọba kọ́ ló jẹ ìjẹkújẹ, gbogbo ọba kọ́ ló gbàbọ̀dẹ̀, gbogbo baálẹ̀ kọ́ ló gbàbọ̀dẹ̀. Àìmọye àwọn èèyàn wa tó jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe tọ̀la, but àwọn kan wà, wọn ò ṣe tọ̀la mọ́ tèní. Ok, accepted, agree pé àwọn kan ò ṣe tọ̀la mọ́ tèní, but nǹkan táwa wá ń ṣe, ṣé ìgbésẹ̀ táwa ń gbé yẹn, ṣé attitude táwa ń lé yẹn, ṣé foundation táwa ń gbé yẹn, ṣé ó ń correct things ni àbí ó tún ba nǹkan jẹ́ sí? Attitude ti tèmi, attitude ti tiẹ̀, ṣé ó ń tún nǹkan ṣe ni àbò ń ba nǹkan jẹ́ sí ni? Ẹ jọ̀ọ́, mo kàn ń béèrè question lẹ́ni ni. Kò tí tásìkò tí màá jáde. Tó bá tásìkò tí màá jáde, màá sọ. Journey ni mo ṣì wà báyìí, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ yìí ni. Attitude ti tiẹ̀ lórí Yorùbá Nation, lórí pé kí Yorùbá lè jẹ́ kan, lórí pé kí ọkàn Yorùbá lè balẹ̀, lórí pé kí Yorùbá lè tẹ̀síwájú, lórí pé kí Yorùbá lè gùnkè àgbà. A máa ń sọ̀rọ̀ kan, a máa ní Yorùbá Nation, Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Yorùbá Nation, Yorùbá, ìran Yorùbá ju Nàìjíríà lọ, dé Kútọ́nù, dé Togo, dé Ghana, dé Lomé. Ìran Yorùbá ó fẹ̀ gan kọjá bá ti lérò. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pa ju báyìí lọ. Now, dé Brazil, dé America, olójú ibi tí ò ti sí Yorùbá. But ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, nǹkan tí mò ń ṣe fún Yorùbá lénìí, ìwọ̀nba agbára tọ́lọ́run fún mi, ìwọ̀nba agbára tọ́lọ́run fún ẹ, nǹkan tó fi ń ṣe, nǹkan tó fi ń gbìn kalẹ̀ fún Yorùbá, ṣé ó máa jẹ́ kí ìrìn àjò Yorùbá kó yá ni? Ṣé ó máa jẹ́ kí Yorùbá tètè débi tó ń lọ ni, àbó máa fa Yorùbá sẹ́yìn? Question ni mo kàn ń béèrè. Ẹ̀rí pé mi ò dárúkọ èèyàn, mi ò dẹ̀ sọ nǹkan kan kọjá ọ̀rọ̀ tí mo kàn ń sọ yìí. Ìwọ bàbá, máa béèrè lọ́wọ́ rẹ. Ìwọ màmá, máa béèrè lọ́wọ́ rẹ. Ìwọ agitator, ìwọ presenter, ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀, ìwọ ọlọ́pàá, ìwọ sójà, ìwọ lọ́yà, ìwọ nurse, ìwọ pastor, ìwọ àfà, ìwọ wòlíì, ṣé ìgbésẹ̀ tó ń gbé yìí, ṣó tún Yorùbá ṣe ni? Ò ń jà fẹ́sìn, ẹ̀sìn ẹ ló da, ẹ̀sìn ẹ ò da. Àwọn kan lọ bọ Ọ̀ṣun, àwọn kan lọ bọ Òṣogbo, ìlú kan, ìlú Ọlọ́run ni. Ṣé ẹ ṣe ni àbó ba ẹ̀sìn ẹ jẹ́? Ọ̀rọ̀ kékeré yẹn ni mo kàn fẹ́ ká béèrè lọ́wọ́ ara wa lénìí. In the next 2-3 minutes, mo máa round up. Ibi tọ́rọ̀ dé yìí, èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò sá fọlọ́pàá, mi ò sá fún sójà, mi ò sá fún army, mi ò sá fún onífá, mi ò sá fún babaláwo, mi ò sá fún oníṣègùn, mi ò sá fún custom, mi ò sá fún anybody, mi ì dẹ̀ sá lọ sí anywhere.
Ọ̀rọ̀ tí mo dẹ̀ máa sọ, máa sọ lórí Yorùbá, bí Yorùbá ṣe máa dúró, ohun tí Ọlọ́run fi hàn mí nípa ìran Yorùbá, bí Yorùbá ṣe máa tẹ̀síwájú. Àdúrà mi lórí ìtẹ̀síwájú mi ò ní yẹ̀ lórí àdúrà fún ìran mi, fún ìran Yorùbá, bí ìdílé ṣe máa dúró, àwọn tó ń láìsàn lára bó ṣe máa kú òǹbẹ̀, àwọn tó ń wáṣẹ́ bó ṣe máa ríṣẹ́, àwọn tó ń wọ́kọ bó ṣe máa rọ́kọ, àwọn tó ń wáyàwó bó ṣe máa ríyàwó, àwọn tí ọkàn wọn ò balẹ̀ bọ́kàn wọn ṣe máa balẹ̀. Gbogbo ìgbésẹ̀ mi, gbogbo ìrìn àjò mi kò ní yẹ̀ lórí ẹ̀. So we have to be thinking, nǹkan tí mò ń ṣe yìí, ṣé mò ń gbé Yorùbá ró ni àbí mò ń bàjẹ́ sí? Ṣé mò ń ba ojú Yorùbá jẹ́ ni àbí mò ń tún ojú Yorùbá ṣe? Tá bá sọ pé Yorùbá nation, Yorùbá nation, mo fẹ́ ká mọ̀ pé Yorùbá nation is wider than Nigeria and is spread across the world. Ó lójú ibi tẹ́ máa dé tẹ́ ò ní bá ọmọ Yorùbá ń bẹ̀. But ó dùn ní, ó dẹ̀ ṣe ní láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tó ibi tó yẹ ká ti bá ọgbọ́n, a máa ń bá àgọ̀ níbẹ̀. Èmi ò ní dárúkọ èèyàn o, ṣùgbọ́n ṣá, ọ̀rọ̀ tí mi kàn fẹ́ sọ ni wípé ẹ jẹ́ ká béèrè wa léèrè. Màá tún sì padà wá. Ó láwọn point kan tí mo fẹ́ make, ó dẹ̀ láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. And ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ presenter, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ media, iṣẹ́ tá à ń ṣe, ẹ jẹ́ ká ronú sí i. Ẹ má jẹ́ ká fi rọ́kun tóra fẹ́ rí follower, tóra fẹ́ káwọn èèyàn máa tẹ̀lé wa. Nǹkan tí à ń ṣe, ṣé nǹkan tó ṣẹlẹ̀ là ń sọ, àbí akàn wà àtàmọ́ àtàmọ̀, àbí akàn wà àtàmọ́ àtàmọ̀? Gbogbo àwọn lọ́balọ́ba yìí, ìgbésẹ̀ wo la ní, ìgbésẹ̀ wo la gbé láti correct wọn? Ṣé láti yẹ̀yẹ́ wọn ni àbí láti correct wọn pẹ̀lẹ́ lákòó lábo? Ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé láti correct bàbá tó bí ẹ? Yàtọ̀ sọ́ba, yàtọ̀ sí baálẹ̀, bàbá tó bí ẹ, ṣó ń ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá? Ìyá tó bí ẹ, ṣó ń ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá? Ìgbésẹ̀ wo ló wá ń gbé láti correct àṣìṣe bàbá ẹ, láti correct àṣìṣe màmá ẹ? Ìgbésẹ̀ wo ló ń gbé lórí ẹ̀? Kó tó sọ̀rọ̀ lọ́ba lọ́ba, kó tó sọ̀rọ̀ baálẹ̀, àfa ẹ, àfa àti tiẹ̀ gangan, ṣé nǹkan tó ń ṣe nílé kéwú, tó ń ṣe fáwọn èèyàn ọmọ kéwú, ṣé nǹkan tó dáa ni? Pásítọ̀ ẹ, wòlíì ẹ, ṣé nǹkan tó ń ṣe ṣó dáa? Kẹ́ tó sọ̀rọ̀ ọba, kẹ́ tó sọ̀rọ̀ ìjòyè, ọkọ ẹ nílé, ṣé nǹkan tó ń ṣe, ṣé nǹkan tó dáa ni? Ìyàwó ẹ, ṣé nǹkan tó ń ṣe ṣó dáa? Ṣó ti correct ẹ? Ọmọ ẹ, ṣé nǹkan tó ń ṣe ṣó dáa? Ṣó ti correct ẹ? Kó tó lọ sọ pé o fẹ́ correct anybody, kó tó sọ pé o fẹ́ correct sọ̀rọ̀sọ̀rọ̀, o fẹ́ correct anybody, àwọn tẹ́jọ yíra yín ká, ṣó ti kọ́kọ́ correct bẹ̀? Ìwọ tó sọ pé o fẹ́ jẹ́ ọmọ ogun, o fẹ́ jẹ́ ọmọ ogun, ṣé o ti ṣe ọmọ ogun àdúgbò ẹ? Ládùúgbò ẹ tó wà, ṣó ti dá ẹ mọ̀ lọ́mọ ogun? Ẹni mélòó ló lè control ládùúgbò ẹ? Mélòó ni wàhálà ti ṣẹlẹ̀ ládùúgbò tó ti bá wọn solve ẹ̀? So ẹ má jẹ́ ká kàn bẹ̀rẹ̀ sí ní máa pariwo, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí. Ṣó ti practice ẹ̀? Then tó bá ti practice ẹ̀, ṣó work fún ẹ? Gbogbo ò lè máa sá kúrò nílé, kí ogun a máa sá kúrò lóko, ká máa expect wípé káwọn kan wá tún oko yẹn ṣe. A ò lè sá lọ sí anywhere, we have to wait. Gbogbo àwọn nǹkan tó bá yẹ ká ṣe, Yorùbá ló ní òkígbẹ́ kọ́ ṣàyàn kó má wọlé. Yorùbá ló ní pé ó ya mọ́tò tó ń lọ yẹn ò ní débi tó ń lọ, mọ́tò yẹn ò dẹ̀ ní débẹ̀. Yorùbá ló ní pé aeroplane tó ń lọ yìí ó máa jábọ́, tó dẹ̀ máa jábọ́. Yorùbá ló ní pé àpá ẹsẹ̀ àwọn olè tó wá jà wá lélẹ̀, ó yá, ẹ ti ṣógun, ẹ ti gígùn, ẹ ti abẹ́rẹ́ gun. Wọ́n á dẹ̀ ti abẹ́rẹ́ gun, wọ́n dẹ̀ máa padà wá bẹ̀bẹ̀, wọ́n máa padà wá bẹ̀bẹ̀, wọ́n máa ẹsẹ̀ wọn máa wú ni tí wọ́n bá wá bẹ̀bẹ̀. So àwọn nǹkan tí Yorùbá ní ó pọ̀ gan. Àwọn nǹkan tí Yorùbá ní, àwọn nǹkan tí Yorùbá jẹ́ ó pọ̀ gan. Àwọn nǹkan yẹn ni kẹ́ jẹ́ ká wá, àwọn correction yẹn ni kẹ́ jẹ́ ká kọ́kọ́ ṣe, ká má kàn máa dá ogun lé ogun. Láìpẹ́ láì jìnnà, mo gbàgbọ́ pé a máa gbọ́ èsì ayọ̀. Ṣùgbọ́n ìgbésẹ̀ wo ló ń gbé lórí ẹ̀? Kí là ń ṣe lórí àwọn ọmọ ọlọ́dẹ? Kí là ń ṣe lórí àwọn oko wa? Kí là ń ṣe lórí àwọn ilẹ̀ wa? Kí là ń ṣe lórí àwọn agbófinró àyíká wa? Kí ni nǹkan tá a fúnra wa ń ṣe? Ṣé láti correct nǹkan tó ń ṣẹlẹ̀ ni àbí láti bà nǹkan jẹ́? Ṣé láti sá lọ ni àbí láti tún nǹkan ṣe? Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ sí ilé náà, tẹ́ wà lẹ́yìn odi, ìgbésẹ̀ tẹ́ ń gbé, à ń rọ́wọ́ yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ṣé ń monitor àwọn tẹ́ ń rán níṣẹ́? Ṣé iṣẹ́ tẹ́ ń rán wọn, ṣé bẹ́ẹ̀ ṣe rán wọn ni wọ́n ṣe ń jẹ? Ṣé ẹ̀ ń monitor wọn, abẹ́kọ̀ ń ṣe tó bá lè ya kó ya, kọ́ má lè sọ pé ẹ ò ṣe nǹkan kan, abẹ́ ń ṣe tọkàntọkàn? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí, wòlíì akọrin láti Násárẹ́tì. I will be back again. Thank you very much for your time.